Ẹ kú ojúmọ́ níbi tí ẹ ti ń gbọ́ mi. Ọwọ́ Olúwa ní rere yóò wà lára rẹ̀. Ọlọ́run yóò gbé ọ níjà. Alágbára tó ní kò sọ́nà fún ọ lórúkọ Jésù Kristi, agbára máa bọ́ lọ́wọ́ wọn, ó sì rí àánú gbà. Ìwé Nahumu orí 2 ẹsẹ̀ 6 la ó kà láàárọ̀ yìí tí a ó fi jọ gbàdúrà. Nahumu orí 2 ẹsẹ̀ 6. Bíbélì wípé àwọn ilẹ̀kùn odò yóò ṣí sílẹ̀, ìdàrúdàpọ̀ yóò sì wà láàfin. Hallelujah! Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Bíbélì tí mo tún kà yìí jẹ́ kó yé wa pé ǹjẹ́ mọ̀ pé odò náà nílẹ̀kùn. Bíbélì wa sọ bí pé a ó ṣí àwọn ilẹ̀kùn odò sílẹ̀. Bí mo ṣe kéré tó nínú ayé yìí, mo ti rí ọ̀pọ̀lọpọ̀ ìrírí nípa ẹ̀mí Ọlọ́run àti nípa ọ̀rọ̀ àwọn ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ kádàrá ni wọ́n ti sọ sínú odò tí ilẹ̀kùn odò sì tì mọ́ wọn. Bá ti ṣàgádágodo tán tí wọ́n ti pa, wọ́n á ní kán lọ sọ sí odò. Ẹlòmíín gbọ́n bá parí iṣẹ́ tán, tí wọ́n bá fẹ́ káyé ohun tó wọ́n bàjẹ́ kanlẹ̀ pátápátá kọ́mọ́ látúnṣe, wọ́n á ní kán lọ jù sí odò. Torí ká mọ̀ pé odò nílẹ̀kùn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Tí wọ́n bá dẹ̀ ṣe sọ ògo sí odò báyìí, tí wọ́n sọ àyànmọ́ sódò, tí wọ́n sọ kádàrá sódò, ilẹ̀kùn odò máa tì mọ́ wọn ni. Ṣùgbọ́n ibi tá a kà é sọ wípé àwọn ilẹ̀kùn odò yóò ṣí sílẹ̀. Àìmọye ìgbéyàwó ní bẹ lódò tí wọ́n ti sọ síbẹ̀, táwọn ọmọ karambani tí wọ́n fẹ́ balẹ̀ rẹ jẹ́, tí wọ́n kọ̀yìn wọ àtọkọ rẹ síra rẹ̀, tí wọ́n lọ sọ sódò, táwọn wòlíì èké, àwọn èèyàn ìkà tí wọ́n ń pera wọn ní ènìyàn Ọlọ́run tí wọ́n ti ṣe fún wọn. Ṣùgbọ́n Bíbélì tí mo kà láàárọ̀ sọ fún mi pé ilẹ̀kùn odò ó ṣí sílẹ̀. Gbogbo ẹni tó ń gbọ́ mi láàárọ̀ yìí tí wọ́n ti ṣe iṣẹ́ ibi kan fún, tí wọ́n sọ sí odò, tí wọ́n sọ kádàrá rẹ sí odò, tí wọ́n sọ àyànmọ́ rẹ sí odò, tí wọ́n parí iṣẹ́ yẹn tí wọ́n dà sódò, fọkàn ẹ balẹ̀. Olúwa ní ilẹ̀kùn àwọn odò yóò ṣí. Gbogbo ẹ̀tọ́ rẹ, ògo rẹ, kádàrá rẹ tí ń bẹ ní odò, gbogbo odò tí ń bẹ ní ayé, wọn ó gbọ́ ohùn Olúwa lónìí. Ilẹ̀kùn wọn ó ṣí, ògo rẹ ó sì jáde wá. Ìmọ̀ bóyá tí mo sọ lónìí yìí ọ, Bíbélì mo kà, ilẹ̀kùn odò yóò ṣí, ayé rẹ sì máa ní ìsinmi, ọkàn rẹ yóò sì balẹ̀. Pọ̀lọpọ̀ àwọn ayé ènìyàn náà ti tilẹ̀kùn odò mọ́, kàn bá jẹ káàkiri ni. Àwọn agbára tí sì ń bẹnu odò wọ́n le gan. Ayé ò lè gbà wá níbí láti máa sọ̀rọ̀ nípa rẹ̀. Àwọn agbára tí ń bẹnu odò wọ́n le gan. Téèyàn bá tọ́jú nǹkan pamọ́ sí wọn lọ́wọ́, kéèyàn tó lè rí gbà, àfi kọ́lọ́run kọjá lọ síbẹ̀ kó bá wọn wí, kó dẹ̀ gbà padà. Ọlọ́run dẹ̀ máa kọjá lọ sínú àwọn odò yẹn lónìí, á ṣílẹ̀kùn odò fún ọ. Gbogbo àyànmọ́ rẹ tí ń bẹnu odò á jáde wá. Tẹ́wọ́ kí n súre fún ọ. Mo pa láṣẹ tí mo bá rẹ̀ ti ń gbọ́ mi láàárọ̀ yìí, tí wọ́n ti parí iṣẹ́ kan tí wọ́n sọ sódò nítorí rẹ̀. Mo wí lórúkọ Olúwa lónìí, kí ọba ajàmájẹ̀bi kó gbèjà rẹ̀ jà. Gbogbo ilẹ̀kùn odò tí wọ́n ti ire rẹ mọ́, kílẹ̀kùn ṣí lónìí, kí ire rẹ kó jáde. Gbogbo àwọn odò abúlé yín, gbogbo àwọn odò agbègbè, oríṣiríṣi odò káàkiri tí wọ́n ti sọ ire àwọn èèyàn mọ́, gbogbo ibi tí wọ́n ti de ire àwọn èèyàn mọ́, mo pàṣẹ fún yín láàárọ̀ yìí, ilẹ̀kùn gbogbo odò ó yẹ ṣí, kí ire àwọn èèyàn máa jáde wá, kí ògo wọn máa jáde wá. Gbogbo ẹ̀yin ẹ̀mí tẹ́ ń bẹnu omi, gbogbo ẹ̀yin ẹ̀mí omi, gbogbo ẹ̀yin ẹ̀mọ́ omi, gbogbo ẹ̀yin ẹ̀mí tẹ́ ń ṣàkóso omi, ẹ gbọ́ ohùn Olúwa lórúkọ Jésù Olùgbàlà. Ògo ayé àwọn ènìyàn, ire ayé àwọn ènìyàn tí wọ́n ti fi sí ọwọ́ yín, ọ̀yá ẹ sọ sílẹ̀ báyìí, kí gbogbo àwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa lógo. Bí mo ṣe wí láàárọ̀ bẹ́ẹ̀ ló máa rí. Ìjáde rẹ kó dára, ìwọlé rẹ kó dára, Ọlọ́run kó jà fún ọ, kó dẹ̀ ráàánú gbà. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Lópin ọjọ́ òní wà jẹ́rìí, ògo rẹ yóò tẹ̀ ọ́ lọ́wọ́ lórúkọ ńlá Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Èmi ni tiyín tòótọ́, Jeremiah ọmọ Òkunlọ́lá, láti The African Church Solution Campground, Sam Ewang Estate ní ìlú Abẹ́òkúta. Àlàáfíà ní fún yín.